TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Àṣírí kan tó ń tú lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí yóò tún padà máa tú, torí pé a ti ń rí àwọn ọba kan, a ti ń ráwọn ọba kan nílẹ̀ Yorùbá tí wọ́n ti fẹ́ máa kóra wọn jọ pé àwọn fẹ́ lọ solicit fún ọmọ Adéyẹmọ l'Àbújá. Wọ́n ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n ti ń pèpè pé àwọn fẹ́ lọ gba ọmọ Adéyẹmọ lẹ̀. Ẹ lè rí ọmọ Adéyẹmọ gbà sílẹ̀. Ìgbà yìí làárọ̀, ìgbà yìí làárọ̀ yín. Bẹ́ẹ̀ wulẹ̀ lọ, ẹ má bẹ́ẹ̀ wulẹ̀ lọ Àbújá, ọmọ Adéyẹmọ ó bọ̀ ńbẹ̀. Ọlọ́run ọba ló fi pamọ́ síbẹ̀, kì í ṣẹ̀yin, kì í ṣẹ̀yin lẹ fi pamọ́ síbẹ̀. Ọlọ́run ló fi pamọ́ síbẹ̀, torí aburú ọwọ́ yín tẹ́ ẹ fẹ́ fi ṣe náà lọ́lọ́run fi pamọ́ síbẹ̀. Ẹ̀yin náà lẹ fẹ́ fi aburú ṣe. Ọlọ́run mú ẹ wá, ẹ rí i pé ipa yín ọ̀ka mọ́, ẹ rí i pé aburú tẹ́ ẹ fẹ́ fi kàn án, ibi tó wà yẹn, ẹ lè ra aburú yẹn tètè fi kàn án. Ẹ wá fẹ́ ẹ tó fẹ́ máa dọ́gbọ́n. Ìgbà yìí làárọ̀ yẹn tarúgbó ń kọgbá. Ìgbà yìí làárọ̀ ẹ tẹ́ ẹ bá fẹ́ lo ìjọmọnìyàn, tẹ́ ẹ sì fẹ́ lo ìjẹ́ èèyàn dáadáa, kì í sàkó, kì í ṣèṣìn tọ́mọdé yẹn mọ́ tọ́lọ́run fẹ́. Ọlọ́run ti fẹ́ mú kúrò ńbẹ̀ already. Tó bá kúrò ńbẹ̀, kì í ṣẹ̀yìn, Ọlọ́run ló fi síbi tó wà, Ọlọ́run náà ló dẹ̀ máa mú kúrò ńbẹ̀, torí pé with one agenda làwọn tí wọ́n fẹ́ kóra wọn jọ yìí, tí wọ́n láwọn fẹ́ lọ bẹ̀bẹ̀ ní Àbújá, àwọn fẹ́ lọ bá Buhari kó bá wọn fi ọmọ Adéyẹmọ lẹ̀. With one agenda ni wọ́n ń bá lọ. Àṣírí ti tú, àṣírí ti tú. One agenda ni wọ́n ń bá lọ. Agenda kínni? Agenda pé a fẹ́ mú ọ kúrò ní ibi tó wà, kí wọn náà sì fi self determination kó o fi kalẹ̀ fún wa. Agenda tí wọ́n ń bá lọ nìyẹn o. Kò sí bí wọ́n ṣe máa lọ bá Buhari, kò sí bọ́n ṣe máa lọ bá tá máa lọ gbé ọ̀rọ̀ pé ọmọ ọmọ wa ni, bá wa filẹ̀. Condition ló náà máa fún wọn. Kò sí, wọn à ní gbé ọ̀rọ̀ rẹ̀ lọ bá kó náà má gbé condition lẹ̀, ó máa gbé condition lẹ̀ fún wọn. Ẹ wá dákan, ìyá téèyàn wá ń jẹ, téèyàn ń jẹ, téèyàn ń jẹ, téèyàn ń jẹ, tó wá ku ìṣẹ́jú díẹ̀ tó máa ṣàṣeyọrí, tẹ́ ẹ wá fi nǹkan kékeré kan tán, tẹ́ ẹ wá jẹ́ kó padà láṣeyọrí lórí ntọ́fẹ́ tó ń jìyà lé lórí. Ẹ dákun, ṣé ẹbí aláìláṣeyọrí lẹ́yìn fẹ́ jẹ́ ni àbí ẹbí aláṣeyọrí? Ẹ nígbà téèyàn ń jìyà, ó ti lò more than 4 months nínú àhámọ́. Gbogbo ògbà kó tó di pé ó lo a month ń bẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Ó lo 2 months ń bẹ̀, ẹ rí nǹkan kan ṣe sí. Nígbà tẹ wá rí i pé ó ti tá àkó ti tó tí ọmọ Adéyẹmọ fẹ́ kúrò níbi tó wà, àkó ti ń tó bọ̀, àkó ti ń tó bọ̀, àkókò Ọlọ́run sì ni kí gbogbo ayé ó kójọ. Nọ́mbà láwọn máa fìyà jẹ èèyàn, tọ́lọ́run ọba ọba ti fìyà jẹ èèyàn, wàláì, gbogbo ayé, gbogbo ẹni tó lòun fẹ́ fìyà jẹ èèyàn á padà máa bá tìjú pàdé látara ìyà tán fẹ́ fi jẹ èèyàn yẹn ni. Tí gbogbo ayé bá sì kójọ kán láwọn fẹ́ gbà yàn lẹ̀ níbi ìyà Ọlọ́run, wàláì, wọn lè rí gbà lẹ̀. Ètò Ọlọ́run ló ṣẹlẹ̀ lórí ọmọ Adéyẹmọ. Ẹnìkankan kọ́ ni, kì í ṣe fake passport ló lò, kò ṣẹ̀ sófin Benin Republic, ṣùgbọ́n ètò Ọlọ́run tó bá ṣe lórí ẹ̀dá, kò sí ní tẹ̀dá fẹ́ ṣe lẹ́yìn kẹ́dá ó gbà fọlọ́run. Ọmọ Adéyẹmọ ti gbà fọlọ́run, ó ti gbà pé ń tó ṣẹlẹ̀ sóhun ètò Ọlọ́run ni. Ìmánì rẹ̀ dẹ̀ gbé. Gbogbo alágbọ́ fídíò kan tó kọjá, tó fídíò kan tó jáde, tó lu jáde the other time lórí ọmọ Adéyẹmọ. Gbogbo alágbọ́n tó sọ ń bẹ̀ pé Ọlọ́run ọba ló fohùn síbi tó ń wà. Òun náà ní ọ̀dẹ̀ yọ kẹ́nìkan kan mọ́ solicit fóun, kẹ́nìkan kan mọ́ solicit fóun. Kí wá lóde àwọn kan wá, àwọn ọba kan, ọmọ ọlọ́mọ wà ń bẹ̀ yẹn, oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ẹ rere kankan sá, ẹ rí nǹkan kan ṣe. Ìsìn tẹ́yìn náà ti wá ń rí green light, ìsìn yìí tẹ́yìn náà ti wá ń rí pé ọmọ yìí ọ̀dà pò ti fẹ́ kú òun bẹ̀ yẹn. Ìsìn lẹ wá mọ̀ pé ó yẹ kẹ́ ẹ lọ bá Buhari, kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀.
Kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀ so kó lè bá àgbé condition fún yín, kọ́mọ ọlọ́mọ wọn bá a láṣeyọrí. Ẹ fi ilẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Ẹ ti dáadáa already látilẹ̀, ẹ ti dáadáa already látilẹ̀. Ẹ fi sílẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀, ẹ fi sílẹ̀ pẹ̀lú Ọlọ́run rẹ̀. Ibi tó wà ń pẹ̀lú ìmọ̀sí Ọlọ́run ló fi wà mẹ́. Tó bá dẹ̀ máa jáde kó ń bẹ̀, kẹ́ ẹ lọ bá Buhari jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ bẹ̀bẹ̀ lọ́dọ̀ Buhari jù bẹ́ẹ̀ lọ. Tí ò bá ní kú níbi tó wà, kò ní kú ń bẹ̀. Kẹ́ ẹ lọ bá Buhari. Ṣé Buhari ló mú síbi tó wà ní? Ṣé àmọ́ ṣe sọ́wọ́ Buhari ló wà níbi tó wà ní? Kì í sọ́wọ́ Buhari o, kì í sọ́wọ́ Buhari ló wà níbi tó wà. Ó lè lọ́wọ́ òṣèlú nú o, ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ló wà, ọwọ́ Ọlọ́run ló wà. Àwa tá ẹni bá sì jẹ́ ni Ọlọ́run, ẹni bá já àfa tàbó jẹ́ ẹni tó dọ́lọ́ mọ̀, yọ mọ̀ pé nǹkan kan ò ní máa ṣẹlẹ̀ lórí ẹ̀dá àfi kí Ọlọ́run ọba ó mọ̀ sí. Làtẹ́sùkùtù min wárọ́kàtìn ìlà ya'lamuha wàlà rọ́tìbìn wàlà yàbísìn. Ewé kan ò ní gbẹ, kò sì ní tútù, ìlà ya'lamuha, àfi kí Ọlọ́run ọba ó mọ̀ sí. Ẹ̀dá ò ní jẹ́ nǹkan kan láyé àfi kí Ọlọ́run ọba ó mọ̀ sí. Ẹ̀dá ò sì ní mọ̀ṣẹ́ láì jẹ́ nǹkan kan láyé àfi kí Ọlọ́run ọba ó mọ̀ sí. Àwọn kan lè jẹ́ sábàbí aburú o látara èèyàn o, látara ìgbésí ayé èèyàn o, ṣùgbọ́n ìtọ́lọ́run bá fẹ́ lo àwọn náà fún ní ti ń lò wọ́n fún yẹn. Pọ́lọ́run ọba ò ní nǹkan kan máa ṣẹlẹ̀ sẹ́dá, Ọlọ́run ò ní mọ̀ sí, irọ́ ni. So àwọn tí wọ́n pe àwọn ọba kan tí wọ́n ń gbé ẹnu wọn nígbèkúgbè, tí wọ́n ń gbé ẹnu wọn nígbèkúgbè pé àwọn fẹ́ lọ bá bẹ̀bẹ̀, àwọn fẹ́ lọ bá bẹ̀bẹ̀, bàtà ni bẹ̀bẹ̀ láago mélòó, láago mélòó? Sójú yín fọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ sí ni? Ṣé etí yín di nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ sí ni? Àwọn 12, àwọn ọmọ wa 12 tí wọ́n kó, mélòó lẹ bá bẹ̀bẹ̀ nù wọn? Ìgbésẹ̀ mélòó lẹ gbé lórí wọn nínú wọn? Oníkálukú, gbogbo àwọn media presenters, mo kí ẹnì kọ̀ọ̀kan wọn, wọn à ní náà nánà, Ọlọ́run ọba yóò sì jẹ́ kán jèrè iṣẹ́ wọn. Àwọn media presenters, àwọn ni wọ́n mọ iye tó jábọ́ lápò wọn, àwọn ni wọ́n mọ iye tán lápò ara wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni rere, àwọn ẹni rere tí wọn kì í sọ lóṣèlú, tó jẹ́ pé wọ́n fẹ́ràn mẹ̀kúnnù, wọ́n sì fẹ́ràn ilẹ̀ wọn, àwọn ni wọ́n mọ iye tó jábọ́ lápò wọn, àwọn ni wọ́n mọ iye tán náà. Mélòó ọba mélòó ló dá sí ọ̀rọ̀ àwọn 12 tí wọ́n kó? Ìjòyè mélòó ló dá sí ọ̀rọ̀ àwọn 12 tí wọ́n kó? Olóṣèlú mélòó ló dá sí ọ̀rọ̀ àwọn 12 tí wọ́n kó? Láwọn tá a pè tí wọ́n jẹ́ ọmọ ìyá wa, tí wọ́n jẹ́ Yorùbá ara wa, tí wọ́n sì láwọn fẹ́ràn ilẹ̀ Yorùbá dénúdénú. Ìgbésẹ̀ mélòó ni wọ́n gbé lórí àwọn 12 tí wọ́n kó kan tó fi wọ́n lẹ̀? So ẹ má lọ kọwọ́ ọmọ ọlọ́mọ abọ́sọ ọlọ́wọ́, torí pé negotiation tẹ́ fẹ́ lọ fún yìí, ọmọ alẹ́yìn o, èmi ń sọ tèmi o, ọmọ alẹ́yìn o. Ẹ ní lọ sí Àbújá kẹ́ ẹ lọ máa bẹ̀bẹ̀ on behalf of ọmọ Adéyẹmọ, kí wọ́n má request nǹkan kan lọ́wọ́ yín pé ẹ sọ fún kó náà ṣe báyìí, àwa náà ṣe báyìí. Negotiation yẹn o, that is negotiation. Nígbà tí ẹ bá wá fi orí ọmọ ọlọ́mọ negotiate, tí wọ́n ní kó fi ti ń ṣe sílẹ̀ káwọn ó lè set ẹ̀ free. Ẹ dákun, ṣé ẹ wá jẹ́ kó ṣàṣeyọrí náà? Àbẹ ẹ fẹ́ ṣe kíni? Ẹ fẹ́ mú lọ́wọ́ lẹ̀ fún yàjẹ́? Ẹ má mú ọmọ ọlọ́mọ lọ́wọ́ lẹ̀ fún yàjẹ́. Ilẹ̀kùn àṣeyọrí ọmọ Adéyẹmọ ti súnmọ́, wàláhì ó ti súnmọ́. Ilẹ̀kùn àṣeyọrí rẹ̀ ti súnmọ́. Ẹ má gba àṣeyọrí àwọn kan. Àṣeyọrí kan, àṣeyọrí táwọn kan ti ṣe, Ẹ má gba glory. Glory àwọn kan lè fẹ́ lọ gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ fẹ́ máa kóra yín jọ pé fẹ́ lọ bẹ́ẹ̀ nìkan bẹ̀bẹ̀ l'Àbújá, ẹ fẹ́ gba glory oní glory ni. Àwọn tó ti ń ṣe wàhálà láti bẹ̀rẹ̀ tí nǹkan yìí ti ṣẹlẹ̀, ẹ̀yin wá fẹ́ lọ Àbújá nísìnyí, ẹ wà lẹ́yìn ẹ̀yin lẹ ṣiṣẹ́ tí wọ́n fi fi sílẹ̀. Ẹ bá fẹ́, ẹ fẹ́ gba glory àwọn oní glory, ẹ fẹ́ gba glory àwọn ẹni, àwọn tó jẹ́ pé nínú wàhálà, nínú ìdààmú ni wọ́n ti ń dá tọ́rọ́ kọ́bọ̀. Àwọn méjèèjì, àwọn 12 tí wọ́n kó, nínú wàhálà àti ìdààmú náà ti dá tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n fi tí wọ́n ná lé wọn lórí pẹ̀lú ẹjọ́ tí wọ́n fi wọ́n lẹ̀. Ó ní nínú wàhálà àti ìdààmú bọ́mọdé yẹn máa ṣe wà ń bẹ̀ yẹn, ó ní wàhálà àti ìdààmú tẹ́nì kọ̀ọ̀kan sí. Ẹ ti wá rí i pé àkó àṣeyọrí ti tó, àkó àṣeyọrí ti súnmọ́. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ bá Buhari. Buhari tẹ̀ lọ bá lóṣù kìíní tán mọ́ ọmọ Adéyẹmọ. Buhari tẹ̀ lọ bá lóṣù kejì tán mọ́ ọmọ Adéyẹmọ. Buhari tẹ̀ lọ bá lóṣù kẹta tán mọ́ ọmọ Adéyẹmọ. Oṣù kẹrin tán mọ́ ọmọ Adéyẹmọ, ẹ lọ bá Buhari o. Mo rò pé ẹ ti wá ń gbọ́, ẹ ti ń gbọ́ fìrìnfìrìn, ẹ ti ń gbọ́ fìrìnfìrìn pé àkókò àṣeyọrí ọmọ Adéyẹmọ ó ti súnmọ́. Ẹ wá fẹ́ gba glory máwọn àwọn tí wọ́n ti ṣe làálàá, tí wọ́n ti ṣe làálàá, tán ti dààmú, tán ti ṣe wàhálà. Àní kẹ́ ẹ má ṣe gbogbo ìgbìyànjú tẹ́ ẹ bá fẹ́ ṣà lórí bí ọmọ Adéyẹmọ ó ṣe, ṣùgbọ́n ẹ má fi ọmọ Adéyẹmọ negotiate, ẹ má fi negotiate, ẹ má fi negotiate. Negotiation la fẹ́ lọ fún o, gbogbo ẹ̀yin èèyàn, negotiation, torí pé news tó gbé ìròyìn ẹ, iléeṣẹ́ tó gbé ìròyìn ẹ, wọ́n ní ọba náà sọ pé àwọn fẹ́ lọ bá Muhammadu Buhari àti àwọn ìjọba ṣe ìpàdé, kán dákun kí gbogbo lọ́balọ́ba káwọn lọ bá ìjọba, káwọn lọ bá Muhammadu Buhari àti àwọn ìjọba ṣe meeting, ká bá wọn fi ọmọ Adéyẹmọ lẹ̀ torí ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, fún oneness of Nigeria, fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àìpé negotiation náà fẹ́ lọ fún? Kán fi ọmọ Adéyẹmọ lẹ̀ fún ìṣọ̀kan Nàìjíríà, whereas ọmọ Adéyẹmọ ó ń béèrè fún ìdásílẹ̀ títí Yorùbá, ó ń béèrè fún freedom Yorùbá. Àwọn fẹ́ lọ negotiate fún ìṣọ̀kan Nàìjíríà. Kí wá ní láríjà ẹ̀wọ̀n tọmọ ọlọ́mọ wà láti ẹjọ́ yìí nígbà tí ẹ bá lọ fi, tẹ bá padà lọ fi negotiate fún oneness? Kí wá ní ìyàtọ̀ jẹ́? Kí ló já sí? Ọkàn jìyà sàrà, ọkàn ṣẹ̀wọ̀n sàrà, àbí? Ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí bí ìyà tí ọmọ yìí ń jẹ, ọmọ Adéyẹmọ ń jẹ. Ẹ ṣiṣẹ́ lórí bó ni ò ṣe ní já sásán. Ẹ má ṣiṣẹ́ lórí bó ni ó ṣe jìyà yìí lọ, bó ni ìyà n tó lè jẹ́ kí ìyà tó ọmọ Adéyẹmọ ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, n tó lè má jẹ́ kọjá sásán, òun ni kó rí glory yẹn gbàdélẹ̀. N tó lè má jẹ́ kí ìyà tí ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí tó lè má jẹ́ kọjá sásán, òun náà ni pé n ti ń béèrè fún kó tó lọ́wọ́. Ọmọ Adéyẹmọ ń béèrè kí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ó tó ń lọ́wọ́, kí ìdádúró ilẹ̀ Yorùbá ó tó ń lọ́wọ́. Ẹ̀yin wá ń roko lọ síbi kí ìṣọ̀kan ilẹ̀ Yorùbá ó má tó lọ́wọ́. Ó yàtọ̀ síra wọn. Kí ló dé tọ́mọ Adéyẹmọ ń wíru tẹ́yìn ń wíru? Kí ló dé tẹ́ fẹ́ lọ máa fọmọ ọlọ́mọ gbójú bí l'Àbújá nítorí connection yìí, nítorí connection, eh? Torí connection kásá lè bá a sọ pé ẹ̀yin ẹ ti bá wí, ẹ̀yin a bá sọ̀rọ̀ kọ ọmọ yẹn kì í gbọ́rọ̀. Tá a ní kì í gbọ́rọ̀? Ṣé n ti ń béèrè kì í ṣe ń tó dáa ni? Ṣé n ti ń béèrè, ṣé n tẹ́tí kì í gbọ́ ní ń béèrè ni? Ṣé n tó burú ló ń béèrè ni? Ẹ́ àti bá wí, ẹ túbọ̀ ọmọ yẹn kì í gbọ́rọ̀, kì í gbọ́rọ̀ on what? Tí èyí bá gbọ́rọ̀, á jẹ́ lórí tí ọ̀dà la máa sọ pé èèyàn yìí gbọ́rọ̀ lé lórí. Ẹni tí ó bá gbọ́rọ̀ lórí ntọ́ da, ẹ fi sílẹ̀ lórí rẹ̀, ntọ́ da ni. Téèyàn yìí bá gbọ́rọ̀ lórí ntí ọ̀dà, A lè máa bú lórí rẹ̀ pé kì í gbọ́rọ̀, kì í gbọ́rọ̀. Ṣùgbọ́n ọmọ tẹ ẹni kì í gbọ́rọ̀ lórí kí ni ọ̀gbọ́rọ̀ lé lórí? Ṣé lórí ń tọ́ dáa ni àbí lórí ń tí ọ̀dà? Ẹ̀ ń pe ọmọ, ẹ̀ ń pe lọ síbi tí ọ̀dà, ẹ wá ní kó gbọ́rọ̀. Nígbà tó mọ̀ pé n tó ń béèrè yìí ń tọ́ dáa ni, ẹni kò ń jáwọ́ lórí ń tọ́ dáa kó má ṣe mọ́. N tó ń béèrè tó dáa fún tẹrú àtọmọ tó nílé àtàlejò, n tó ń béèrè ẹni kò ń filẹ̀ kó má béèrè mọ́. Ó sì rí pé ń tọ́ dáa ni, kò wá fi sílẹ̀, ẹ wá ní kì í gbọ́rọ̀. Ẹ má fi ọmọ yìí, ẹ má fọmọ Adéyẹmọ ṣòṣèlú. Wà má àyàtú dúníyà ìlà màtáwù gùrù, màtáwù gùrùrù láyé o, ayé ìtànjẹ. Kò sí ìsẹ̀mí kankan nínú ayé yìí bí kò ṣe ìsẹ̀mí kékeré tó tún jẹ́ ìsẹ̀mí ìtànjẹ. Ìsẹ̀mí ìtànjẹ, màtáwù gùrù. Ẹ́ àwọn tí wọ́n pera wọn lálàsẹ, màtáwù gùrù, onítànjẹ ni wọ́n. Gbogbo àwọn olórí onítànjẹ ni wọ́n. Gbogbo láṣẹláṣẹ onítànjẹ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àfáà onítànjẹ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì onítànjẹ ni wọ́n. Kódà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú. Kò sí tá a fẹ́ fi sẹ̀mí ayé ìwí, kò sí tá a fẹ́ fi wé ìlà mọ́tà gùrù. Ẹ má fi negotiate. Tẹ́ ẹ bá fẹ́ lọ rí Buhari, ẹ lọ rí fúnra yín. Ṣé ẹ fẹ́ kí yà tí ọmọ yìí ń jẹ, ṣé ẹ fẹ́ kí yà tọmọ Adéyẹmọ ń jẹ kọjá sásán ni? Ṣé ẹ fẹ́ kí ìyá rẹ̀, ìyà tí ń jẹ, ẹ fẹ́ kọjá sásán? Tẹ́ ẹ bá fẹ́ kọjá sásán, tẹ́ ẹ bá fẹ́ kí ìyà tó ń jẹ kọjá sásán, ẹ má fi negotiate. Àṣírí ti tú, àṣírí tú. Àwọn kan lọ, wọ́n lọ bá ọmọ Adéyẹmọ ní Benin Republic. Wọ́n kóra wọn jọ, àní mẹ́sàn orúkọ wọn, àti ní dáko èèyàn kankan, ṣùgbọ́n wọ́n mọra wọn. Àwọn kan lọ constitute wọn, ló kó wọn jọ. Wọ́n dẹ̀ lọ sílùú Benin Republic. Wọ́n mú ìwé dání, wọ́n mú báírò dání, wọ́n gbé síwájú ọmọ Adéyẹmọ kó máa tọwọ́ bọ̀wé. Imam Bashir, mo kí ẹ káàbọ̀. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa share. Àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, àṣírí ti tú, àṣírí ti tú. Wọ́n kóra wọn jọ. Ìkànnú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá náà ló kó wọn jọ. Wọ́n sì rán wọn lọ sílẹ̀ Benin Republic. Nígbà tá a gbọ́rọ̀ yìí, inú tiwa ti dùn, àti bóyá wọ́n fẹ́ lọ ṣe ìfẹ́ gbogbo ohun tí ń jẹ́ mẹ̀kúnnù ni. Wọ́n fẹ́ lọ sojú wa, wọ́n sì fẹ́ lọ bá wa rìnrìn bí ọmọ Adéyẹmọ ó ṣe kú níbi tó wà. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, ọ̀tọ̀ ní àjẹ́ńdà tí wọ́n gbé ka ọmọ Adéyẹmọ níwájú. Wọ́n gbéwèé àti báírò kalẹ̀, ọ̀yá máa sáyìn, ó kú òǹbí, ṣùgbọ́n ó máa fi ìbéèrè fún ìdádúró ilẹ̀ Yorùbá ó fi kalẹ̀, ò ní béèrè mọ́, ò sì ní í ṣe mọ́. Tó o bá ti lè sáyìn eléyìí, ìwọ náà ó kú òní bí. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀. Wọ́n gbéwèé síwájú ọmọ Adéyẹmọ kó sáyìn pé òun ò ní béèrè fún ìdádúró àti ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá. Tó bá ti lè ṣe léyìí, tó bá ti lè sáyìn kó tọwọ́ bọ̀wé bẹ́ẹ̀, àwọn ó lọ gbé bá ààrẹ, àwọn ó sì fírí rẹ̀ kúrò níbi tó wà. Àwọn tí wọ́n lọ bá ọmọ Adéyẹmọ ní Benin Republic yìí, wọ́n jẹ́ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, léyìí tó jẹ́ pé ìkànnú àwọn èèkàn pàtàkì nílẹ̀ Yorùbá ló kó wọn jọ pé kan lọ sọ́hùn.
Tínú tiwa sì ń dùn pé a rí àwọn ẹni re, a ní wọn ní aṣáájú, àwọn tí wọ́n tó tilétọ̀, àwọn tí wọ́n tó fẹ̀yìntì, tí wọ́n tó rán níṣẹ́. Tá a ṣe bí iṣẹ́ mẹ̀kúnnù ni wọ́n, àṣìṣe ara wọn ni wọ́n ń jẹ́, iṣẹ́ àpò wọn ni wọ́n ń jẹ́. Wọ́n dọ̀ ń yẹn nírètí pé iṣẹ́ wa ni wọ́n fẹ́ lọ jẹ́. Ọ̀tọ̀ ni tí wọ́n ń sọ nígbà tán dọ̀dọ̀ ọmọ Adéyẹmọ, ọmọ kọ́ sáìn pé òun ò ní í ṣe Yorùbá Nation mọ́, òun ò sì ní béèrè fún ìdásílẹ̀ Yorùbá mọ́, òun ò ní béèrè ẹ̀tọ́ àwọn ọmọnìyàn mọ́, àwọn èèyàn rẹ̀ mọ́. Kọ́ sáìn, tó bá ti sáìn, àwọn sáré bí ó ṣe kú òun bẹ̀ yẹn, pé nǹkan ẹyọ kan táwọn fẹ́ nìyẹn. Ẹ rójú ayé lóde. Kí wàá ní dáhùn, kí lè sì tọmọ Adéyẹmọ fún wọn? Tó bá jẹ́ yẹn ni o, ẹ máa lọ. Òun ò ní sáìn rẹ̀. Kàkà kó ń sáìn irú eléyìí, òun ó yà wà níbí ní títí tọ́lọ́run fi mú un jáde. Ọlọ́run ó sì mú jáde, torí kìí sẹ́yìn lẹ́ẹ̀mú jáde. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ó mú jáde, kìí sẹ́yìn lẹ́ẹ̀mú jáde. Ẹ wo nǹkan kékeré tí wọ́n fẹ́ẹ́ fi gba ọjọ́ ọ̀la kúrò lọ́wọ́ ẹni Ọlọ́run rán níṣẹ́. Tó Ọlọ́run lọ́rán, ó rí wọn lẹ̀ kó tó má ran ọ. Wàláì, ó rí ọ́n lẹ̀ bọ́ ọjà àfáà jùlọ. Ọlọ́run rí ọ́n lẹ̀ pa àfáà ní ọ, kọ̀ rán ọ ní. Tó bá rán ọ, gbogbo ohun tí ó fi rọrùn fún ọ ló máa kólé ọ lọ́wọ́. Ọlọ́run sì rán nìyẹn. Kí ló dé tó ń bínú? Ó rí ìwọ náà ńlẹ̀ tó jẹ́ pásítọ̀, ó rí ọ ńlẹ̀ pé pásítọ̀ ni ọ́. Ó yẹ kọ́lọ́run ọba ó lò ọ́, kó wọ́ Ọlọ́run láti lò ọ́ nìyí, láti rán ọ. Ẹni Ọlọ́run wá rán yìí, tọ́lọ́run wá rán yìí, ẹ má jẹ́ á sáré, ẹ má jẹ́ á gbẹ̀bùrú bò ó láti fẹ́ dá lọ́nà. Àwọn tí wọ́n lọ yìí, wọ́n fẹ́ dá lọ́nà ni, wọ́n fẹ́ dá lọ́nà, wọ́n fẹ́ jẹ́ kó kú sọ́nà bí èéfín, wọ́n á fẹ́ kó ṣàṣeyọrí. Òun làwọn ìgbésẹ̀ kan táwọn èèyàn kọ̀ọ̀kan ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta ìta ń bá wọn wí pé ẹ lọ jáwọ́ nínú kátikàti. Nígbà wo lẹnìkan déná? Báwọn ará Mẹ́kà lọ́jọ́ kìíní àná bí wọ́n ṣe ń sọ pé nígbà wo ná bí ànábì náà, nígbà wo ná bí ànábì náà. Gbogbo àwọn ìran tí wọ́n gbà fún ànábì, tí wọ́n sanko dínà bóòlù ànábì ṣe fẹ́ rí sẹ́jẹ́, wọ́n ń sunkún dè ní Ọlọ́run nílùú Mẹ́kà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó máa lọ mẹ́ta ń lọ Mẹ́kà dáadáa. Àwa ò tí ì lọ, àwa náà ó sì lọ pẹ̀lú ìrọ̀rùn láìpẹ́. Lílọ wa, Ọlọ́run ó ṣe ní rọrùn fún wa. Ṣùgbọ́n àwọn tó ti lọ, ẹ lọ bi wọ́n léèrè. Àwọn tí tán gbógun ti ànábì pé ìgbó olóde náà, ẹ bá àmọ́ bàbá rẹ̀, àmọ́ ìyá rẹ̀, ìgbó olóde náà, wọ́n ń sunkún dè ní Ọlọ́run. Torí ẹni Ọlọ́run bá ránṣẹ́ ò ṣe é dá lọ́nà. Èèyàn máa gbà fọlọ́ ni. Wàláhì, ẹni Ọlọ́run bá ránṣẹ́ ò ṣe é dá lọ́nà, kò sì ṣe é bínú sí. Ẹni Ọlọ́run bá rán níṣẹ́, tá a bá ń bínú sí, á máa ṣe ra wa, nǹkan ó sì máa bàjẹ́ bí ẹni tí bá ń bínú sẹ́ni Ọlọ́run lọ́wọ́, tí nǹkan máa bàjẹ́ máa lọ́wọ́. Ìgbò olóde náà, ọba wa lẹ́nu rẹ̀ ni. Àwa tá a ti ń ṣe agitation yìí, self determination yìí, a ti ń ṣe 10 years ago láti ń ṣe, láti wà lẹ́nu rẹ̀ 15 years ago, 20 years ago. Ọba wà ń bẹ̀, ọba àti máa ṣe láti 60 years ago. Ẹni ó dé lánàá tíṣẹ́ rẹ̀ yọ láyé rí, òun lọ́lọ́run fẹ́ lò. Ẹ̀yin kàn ń ṣiṣẹ́ lẹ̀, ẹ̀ ń ṣiṣẹ́ lẹ̀ kó tó dé ni. Ṣé ẹ mọ̀ pé tí Buhari bá ń lọ síbì kan, àwọn àsọmọgbè kọ̀ọ̀kan ó ti wà níbẹ̀ tó ti máa ṣàwọn ṣẹ́ pẹ́pẹ́pẹ́lẹ̀ pẹ́pẹ́pẹ́lẹ̀. Òun ọkàndé yọkàn bẹ̀rẹ̀ ṣẹ́. Àwọn tí ṣiṣẹ́ so táyé bá ń ṣiṣẹ́ kéékèèké kan lẹ̀ tọ́lọ́hún táwọn èèyàn ò rí tán rí náà rí, tọ́lọ́hún ò fi hàn. Ẹni ó dé lánàá tọ́lọ́hún gbé ga jù wá lọ, àfi ká gbà fún o, torí pé ṣé Ọlọ́run ní ń dàn lára rẹ̀, kì í sóhun. Ọlọ́run ló ń dàn lára rẹ̀, kì í sóhun. Àwọn àgbààgbà tá à ń sọ yìí, ojú tì wọ́n kúrò nílùú Benin Republic ni. Ojú tì wọ́n kúrò nílùú Benin Republic ni. Nígbà tó máa kúrò lé, inú wa dùn tí Ọlọ́run ṣeun, lágbájá, bàbá báyìí, bàbá báyìí, wọ́n ti yan àwọn èèyàn, wọ́n ti lọ sí Benin. Inú ọmọdé yẹn mọ́, wọ́n ti lọ bá Talọ́hùn, wọ́n ti lọ bá àwọn ọba lọ́ba. Àṣé àsọ̀tọ̀ làjẹ́ńdà tí wọ́n gbé lọ. Àsọ̀tọ̀ ni àjẹ́ńdà tí wọ́n gbé lọ. Àṣé àjẹ́ńdà àtàrà wọn ni wọ́n gbé lọ. Àṣé kìí ṣàjẹ́ńdà títí wa.
Àṣé kìí ṣ' agenda títí wá. Nígbà téèyàn wá ń jìyà, tó jìyà, tó jìyà, n tó ń jìyà lé lórí yẹn, àfi kí nǹkan yẹn ó sèso re, ó ní ìyà tí ń jẹ yẹn ò gbé, ó ní ìyà tí ń jẹ yẹn ò gbé. Wọ́n tún wá rí àwọn ọba tó ń rọ́ba lánàá sẹ́ni tọ́ba kan tó ń release statement sọ́dọ̀ àwọn newscaster pé káwọn ó kóra àwọn jọ o, gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá o, káwọn lọ bá Buhari o, kó fi ọmọ Adéyẹmọ. Ẹ àmọ́ pé negotiation nìyẹn. That is what they call negotiation. Tí wọ́n bá fi gbéra tí wọ́n lọ sí ọyẹn, ṣé Buhari wulẹ̀ sọ pé òun ló ń mú ni? Ìjọba Buhari tí wọ́n ti negotiate pẹ̀lú Talon, wọ́n ti negotiate pẹ̀lú Benin Republic, ìyẹn ọgbà fún wọn ni. Kò lọ́wọ́ in tó ṣẹlẹ̀ sọmọ Adéyẹmọ, kò lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè yìí nínú. Talon náà lè máa bẹ̀rù o, ó lè máa bẹ̀rù pé ah, tóun bá fi ọmọ yìí sílẹ̀, ah, bóyá so òun náà ń ṣe iyèméjì pé ṣé bóyá kóun release ẹ̀ fún wọn àbí kóun má release ẹ̀ fún wọn. Ṣùgbọ́n kóun má release ẹ̀ fún wọn olópè òun. Òun náà ń ṣe iyèméjì, gbọ́n kò lọ́wọ́ orílẹ̀-èdè yìí, kò lọ́wọ́ Nàìjíríà nínú. Tó bá lọ́wọ́ rẹ̀ nínú ni wọ́n á ti release ẹ̀ fún wọn, torí pé tí orílẹ̀-èdè yìí gangan fẹ́ ni pé ká gbé fáwọn, káwọn máa gbé bọ̀ ní Nàìjíríà. Ẹni tí wọ́n fẹ́ nìyẹn. Ẹni tí Nàìjíríà fẹ́ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ni pé ká release ẹ̀ fáwọn. Ṣé bá ti gbé helicopter lọ síbẹ̀, ìjọ tán ti mú ọ, òru ọjọ́ yẹn láti gbé helicopter lọ síbẹ̀, wọ́n fẹ́ máa gbé bọ̀ ní Nàìjíríà. Tán bá ní kí lórílẹ̀‐èdè yìí fẹ́, nǹkan fẹ́ ni pé kí Talon release ẹ̀ fún wọn, ká máa gbé bọ̀ ní Nàìjíríà, káwá máa treat wọn, ká máa treat rẹ̀ bó ṣe wù wọ́n. Ṣùgbọ́n àwọn yẹn yarí, àwọn yẹn yarí. Ṣùgbọ́n ẹ̀rù lè máa bá àwọn yẹn náà pé ah, báwọn ò ṣe release ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà o, bóyá káwọn ò sì hold ẹ̀ sọ́dọ̀ pending the time. Ṣùgbọ́n wọ́n release ẹ̀, wọ́n release ẹ̀ o, Ọlọ́run ló fi ọmọ Adéyẹmọ pamọ́. Mo fẹ́ ká lọ nígbàgbọ́ bẹ́ẹ̀. Lẹ́yìn tó jẹ́ pé ọmọ Adéyẹmọ náà sì nígbàgbọ́ bẹ́ẹ̀, bọ́lọ́run ló fòun pamọ́. Ṣùgbọ́n àwọn àṣírí tó tú sí wa lọ́wọ́ pẹ̀lú àwọn tí a ò pa fojú jọ, àwọn tá a ṣe bí ẹni re ni wọ́n. Ẹ dákun, ẹ má jẹ́ àgbọ́kànlé ẹnìkankan lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ la fi ń bá wọn tí wọ́n fẹ́ máa sí yọ́bọ̀yọ̀bọ̀, la fi ń bá wọn sọ̀rọ̀. Ìjà kọ́ lọ̀rọ̀ wa nídìí, ìjà kọ́ lọ́kàn báyìí. Kódà téèyàn kan bá sọ nǹkan kan nínú àwọn èèyàn wa, tó bá jẹ́ ní tó kù díẹ̀ káàtó, ẹja ká fi sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ká má reply rẹ̀. Ìjà kọ́ lọ́kàn báyìí o, torí pé àwọn tó yẹ kí wọ́n ṣáájú tí kò, àwọn tó yẹ kí wọ́n ṣáájú láti pé kí àwọn tí wọ́n kó tó wà láhàámọ́ yìí, àwọn tó yẹ kán béèrè ìtúsílẹ̀ wọn, àwọn gan ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń dákún pé kán má fi wọ́n sílẹ̀. Àwọn ni wọ́n ń dákún. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin sisters wa, ẹ̀yin brothers wa ní ìlànà tẹ́ ẹ wà ní ìlànà ọmọ Odùduwà, abẹ̀yìn, ẹ dákun, ẹ fọwọ́ wọnú. Kò sẹ́ni tí ò wúlò, gbogbo yín lẹ wúlò. Ẹnì kọ̀ọ̀kan wa, kò sẹ́ni tí ò níbi tó wúlò sí. Àní ìdí àti bára wa jà. Bàbá wa Professor Banji Akíntóyè, ẹ fọwọ́ wọnú, ọmọ yín ni gbogbo wa. Gbogbo ẹ̀yin ìlànà ọmọ Odùduwà pátá, gbogbo ohun tí bá ń bí inú, ẹ jìn sínú, ẹ jìn sínú. Àkó yìí kì í sáàkó ọjà àdẹyẹsẹ́ nìkankan, a sì rí ẹnìkankan bẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìlànà ọmọ Odùduwà members, ẹ fọwọ́ wọnú, ẹ̀yin ẹjú tí bá ń bẹ ńlẹ̀. Bẹ́ẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan, ẹnì kọ̀ọ̀kan náà, gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ bá wà. Ẹ nídìí àníìdí àtijọ́ o, àníìdí aáwọ̀, àníìdí gbọ́nmi sí omi òtó. Torí pé àwọn tẹ́ ẹ wò gẹ́gẹ́ bí aṣáájú, tẹ́ ẹ wò gẹ́gẹ́ bí aṣáájú, ọ̀tá ni wọ́n jẹ́ fún yín. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n pera wọn ní ọba lórí ìtẹ́ ni wọ́n jẹ́ ọ̀tá fún aráàlú rẹ̀. Ọ̀pọ̀, we don't need to mention, we don't need to mention. Ẹni tí bá ń hùwà pò ń jẹ́ ọ̀tá fún aráàlú rẹ̀, ó náà mọ́ra rẹ̀, kò dìgbà tá a bá tó mention wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń wò gẹ́gẹ́ bí ẹni re láwùjọ, ọ̀tá ìlọsíwájú ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀, ọ̀tá ìlọsíwájú. So irú èrò wo, kí ló lè mú àwọn èèyàn wọ̀nyí, àwọn tí wọ́n pera wọn ní àgbààgbà, tí wọ́n sì kóra wọn jọ, tí wọ́n lọ sí ilẹ̀ Bẹ̀nẹ̀ láti lọ gbé ìwé kalẹ̀ fún ọmọ Adéyẹmọ pé kó sáìn rẹ̀, tó bá ti sáìn eléyìí, pé kó sáìn pé òun ò ní í ṣe, òun ò ní béèrè fún self determination mọ́? Kí ló mú wọn tí wọ́n lọ ń béèrè irú nǹkan báyẹn, pé tó bá ti sáìn rẹ̀, ní tí àwọn máa lọ bá Buhari kó fi sílẹ̀, àwọn máa lọ bá president kó fi sílẹ̀? Ìṣesí ká fẹ́ ta ògo àwọn kan ká lè fi kíni, ká lè fi ra ọjọ́ ọ̀la fúnra wa ní irú ìṣesí yìí. Ẹ̀yin fẹ́ lọ gbójú re lọ́dọ̀ Buhari, yóò wà rẹ̀yìn gẹ́gẹ́ bí, yóò rí gẹ́gẹ́ bí ẹni re, yóò fún ẹni mínísítà, yóò fún ẹni, ọmọ fún ẹni appointment post, pé ẹ̀yin lẹ sẹ́tù ìjẹ́ tó fẹ́ bọ́ lẹ́nu àwọn, ẹ̀yin lẹ ẹ̀jẹ̀ kọ́ bọ́, á fún mínísítà, á pípò lẹ́yìn lọ́wọ́. Sẹ́pò tó bá pín fún yín yìí, ní tó bá pín lẹ́yìn lọ́wọ́ nínú ọ̀pọ̀ yìí, só tó ọjọ́ ọ̀la àwọn ọmọ yín? Abẹ́ ẹ̀ mọ̀ pàrọ̀ lọ́jọ́ ọ̀la yín. Ṣùgbọ́n ọmọ ọkọ àtọ́fiṣẹ́ ogun rán, òun náà lọ ọmọ tó lọ yàn yìí, ọmọ tó lọ yàn yìí, àtọ́fiṣẹ́ ogun rán ni. Wàláhì, àtọ́fiṣẹ́ ogun rán ni. Tó bá jẹ́ pé kán negotiate pẹ̀lú èèyàn ni, wọ́n ti negotiate pẹ̀lú rẹ̀ time without numbers. Wọ́n ti negotiate pẹ̀lú rẹ̀ time without number. Ṣùgbọ́n torí pọ́ jẹ́ ni re tí ó sì gba negotiation, ó lọ́jẹ́ kọ̀rọ̀ rẹ̀ ọ̀já síbi tó já sí yìí. Àwọn tí wọ́n gba negotiation lánàá, ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ń ti country kan bọ́ sí country kan ni, wọ́n wá ń tọrọ owó káàkiri orílẹ̀-èdè, àní mẹ́sàn. Wọ́n ń tọrọ owó káàkiri orílẹ̀-èdè. Àwọn àjẹ́ five, wọ́n gba negotiation, àwọn àjẹ́ five. Lọ́jà máa bá àwọn àjẹ́ tìrì náà sọ̀rọ̀, àjẹ́ tìrì, àní mẹ́sàn. Olówó mòwe orin ààrẹ mú mẹ́ ní tóun bá wí. Àwọn àjẹ́ tìrì la fi ń bá wọn wí kán jáwọ́ nínú àpọ̀ntí Ọ̀yọ́. Tó bá jẹ́ pé ẹni Ọlọ́run ọ̀bá rán ni, yóò ti gba negotiation. Wàláì, yóò ti gba negotiation. Ó ti máa gba negotiation. Àwọn tá à ń sọ tán gba negotiation yìí, ẹ mọye tí iye tán ti rí ni. Gbogbo ìjọba náà máa ń bá ṣe ń tiwọn. Gbogbo ìjọba náà bá ṣe. Wọ́n bá Jonathan ṣe, wọ́n tún kúrò lọ́dọ̀ Jonathan, wọ́n tún bá Buhari ṣe, wọ́n tún fẹ́ relevant, wọ́n tún fẹ́ bá Buhari náà ṣe. Àwọn gba negotiation, wọ́n sì ń tọ̀ káàkiri ayé, wọ́n ń tọ̀ káàkiri ayé. Kó tó di pọ́nmọ Adéyẹmọ ó la ojú àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí ń fẹ́ràn jẹ́kó. Ṣé báwọn wà nílé? Ṣé báwọn a máa ṣe pọ́n kú ni? Ṣé bí wọ́n kú? Tó bá jẹ́rú àwọn ni wọ́n ti gba negotiation. Àwọn àjẹtìrì oṣooṣù àjẹwàrùn, wọ́n á jẹ́ àjẹtìrì náà la a máa qualify wọn as àjẹtìrì. Èmi ò dáko èèyàn kankan o, ẹ̀yin lẹ mọ̀ wọ́n o. Àjẹ́ five, àti rí àwọn àjẹ́ five, a tún ti rí àwọn àjẹ́ three, oṣù two plus àjẹ́ one. Ẹ̀yin yẹn, ẹ̀yin oní comment, ẹ lè yọlé ayé lẹ́mìí èèyàn. Béèyàn lòun ò ní rẹ́rìn. Ẹ̀yin oní comment gan-an, sísì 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 comment àjẹ́ five, àjẹ́ three. So kọ́lọ́wọ́n bá ó ṣàánú. Ṣùgbọ́n Ọmọ Adéyẹmọ ò gba negotiation, kò gba negotiation. Wàláì, wàláì, àwọn títànà ìtàn fẹ́ fún ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí negotiation, ó yẹ ó ju iye tí àwọn tànà tó gba negotiation, ó jùlọ, ó jùlọ, ó jùlọ. Kí ló dé tí ó gba negotiation? Kí ló dé? Èèyàn wà lẹ́wọ̀n, wọ́n dẹ̀ sọ fún un pé tó bá ti ṣe nǹkan yìí, ṣé bẹ́ẹ̀ nu kọ́ gba báyìí, kọ́ dẹ̀ sign ni, kọ́ dẹ̀ kó ń bẹ̀, kọ́ lọ bá family rẹ̀, kọ́ máa jayé rẹ̀, kọ́ dẹ̀ fún lówó. Kódà wọ́n á tún fún un ní owó tán bàjẹ́ nílé rẹ̀, wọ́n á tún san fún un. Kódà wọ́n ní announce ẹ̀, wọ́n ní declare rẹ̀, wọ́n ní announce ẹ̀, wọ́n á san fún un, wọ́n á compensate ẹ̀, yọ́ọ́ dẹ̀ gba Germany lọ, yọ́ọ́ dẹ̀ lọ́ máa jayé rẹ̀ pẹ̀lú àwọn family rẹ̀, á lọ́ máa jayé pẹ̀lú àwọn family rẹ̀. Ṣùgbọ́n kò ro, kì í ṣaládàá nìkan jẹ́, kò ro títí family rẹ̀ nìkan, á tó fi ṣe ogun rán ni. Ẹni ó ṣe é gbọ́kànlé, ẹni tó ní àmánà, wàláhì, ẹni tó ní àmánà ni, ẹni ó ní àmánà ni. Irú ẹni tó ní àmánà báyìí ọ̀pọ̀ nínú Yorùbá. Yorùbá, ṣé báwa Yorùbá ni? Ṣé báwa Yorùbá ni? Ẹni ó ní àmánà bí ẹni yìí, wàláhì, ó sọ wọ́n nínú ìran Yorùbá. Àti ìrí àjẹsẹ́mu àjẹ ní àjẹsẹ́mu minus two Jacob àìná. Ọlọ́run ọba yọ, Ọlọ́run ṣàánú yín. So ó wá ń sọ fún àwọn tí wọ́n lọ bá nílùú Benin Republic, tí wọ́n lọ gbéwèé ìwé ebú, wọ́n lọ gbéwèé ebú síwájú rẹ̀ pé kó sign pé you have to drop self determination kó o lè bá a jáde kúrò nínú àhámọ́ yìí. Tó o bá ti drop self determination, a máa jẹ́ kó kúrò nínú àhámọ́ tó o wà. Á lọ bá Buhari, á sì lọ tender, á lọ tender signature rẹ fún un, á lọ tender ìwé yìí fún un pé o ti ní o ò ṣe self determination mọ́ o, so wàá lè kúrò nínú àhámọ́ tó wà. Wọ́n lọ bá níbẹ̀, wọ́n sì Buhari kọ́ lọ́rọ̀ wọn o. Àwọn kan tó pera wọn ní àgbà àgbà dáadáa nílẹ̀ Yorùbá ni o, tó jẹ́ pé àgbà dáadáa náà pera wọn lójú ara wọn, ṣùgbọ́n kì í sáwọn náà máa pera wọn ní àgbà dáadáa, kì í sáwọn náà máa pera wọn ní èèyàn rẹ̀. Ló jẹ́ pé kò séèyàn mọ́, ẹ má jẹ́ àgbọ́kànlé nìkan kan mọ́. Gbogbo ẹ̀yin brothers and sisters wa, gbogbo ẹ̀yin bàbá bàbá wa tẹ́ ẹ jẹ́ níre, tẹ́ ẹ sì dúró déédéé, we should not rely on anybody. We should not rely on anybody. Let us rely on ourselves. Wọ́n dé Benin, ṣé bá rí ṣe nígbà tán lọ, gbogbo èèyàn lọ́mọ̀ pé àwọn kan kúrò ní Nàìjíríà, àwọn lọ sí Benin. Ṣé bí iṣẹ́ wa la ṣe bá fẹ́ lọ jẹ́? Wọ́n dé Benin Republic náà ń jẹ́ṣẹ́ ara wọn náà. Gbogbo ẹ̀rí lọ́wọ́ wa yìí, gbogbo ẹ̀rí lọ́wọ́ wa yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tá à ní máa sọ kí nǹkan má bàa bàjẹ́, torí pé ọmọ Adéyẹmọ ọba gangan ọba tí kò ń bẹ̀ yẹn, àwọn kan tí wọ́n ń tú àṣírí ìkọ̀kọ̀ síta náà fà á tọ́mọ Adéyẹmọ òfin tí kò ń bẹ̀ yẹn, torí pé lójú ń tá a gbọ́dọ̀ máa sọ. Social media aláwa, gbogbo ayé ló máa rí, gbogbo àgbáyé ní ń wò wá yìí, gbogbo àgbáyé, gbogbo ohun tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àgbáyé ní ń wò wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí tó yẹ ká máa fi pamọ́, tí ó yẹ ká máa sọ, ìtọ́ bá yẹ ká sọ á sọ, ṣùgbọ́n àwọn kan bẹ tó pé tá a bá ti ń sọ, yóò máa bá ṣẹ́ jẹ́ ni, yóò máa ba nǹkan jẹ́. Mo sì ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn brothers and sisters wa tá a yọ jẹ́ media, ẹ̀dá kan, àwọn àṣírí tó jàṣírí inú ilé tí ó yẹ ká máa sọ, táwọn pé tá a bá sọ, yóò máa ba iṣẹ́ jẹ́. Ọmọ Adéyẹmọ ọba tí kò ń bẹ̀ yẹn tipẹ́tipẹ́, àwọn àṣírí kan táwọn kan tú síta, tán tú síta tọ́já àṣírí kọ̀kọ̀, olọ́fàá tán fi dìlé rẹ̀. Kódà ti fẹ́ fi ọmọ Adéyẹmọ lẹ̀ pé tètè fa etí ẹ̀ kò tètè máa lọ. Ìgbà tán máa rórí social media náà ni pé wọ́n ti fi sí orí social media pé wọ́n ti release ọmọ Adéyẹmọ, bá tún ṣe múlẹ̀ nìyẹn, wọ́n tún ṣe dìlé rẹ̀ nìyẹn pé how come ẹni tí ò tí kú làkàtà wọn, táwọn ṣẹ̀ṣẹ̀ ń sáré bí ó ṣe kú òtẹ́ tó wá lọ gbé sórí social media pé ó ti kú, ó ti lọ o, ó ti dán o, tí àwọn náà sì rí i pé Ìjọba orílẹ̀-èdè yìí, ọ̀tá ni wọ́n jẹ́ fáwọn tí wọ́n sì ń sáré, torí pé Talon, ìjọba Benin àti ilẹ̀ àti Nàìjíríà, wọn wà in good order. They are not in good order. They are not in good order, torí pé wọ́n ń fẹ́ bí ìjọba orílẹ̀-èdè ń fẹ́ bí pa Benin Republic látara pé àwa lọ́rọ̀ ajé Benin. Talon sì wá sí Nàìjíríà, wá bẹ Buhari pé kọ́dá kọ́kọ́ bá wọn sí border, ebi ń pa àwọn aráàlú. So Buhari disagree with him, kódà lóhùn, kò sí border. Kì í sáwọn nìkan ni ìyá rẹ̀, àìsí border yẹn kì í sáwọn ni ìyá rẹ̀ ń jẹ. Ìyá rẹ̀ ń jẹ àwa náà, àwa kan tá a jẹ́, tá a pera wa ní tá a jẹ́ ọmọ Yorùbá, àwa tá a pera, tá a jẹ́ ọmọ tá a wà tá a la wà ní wọ́n Nàìjíríà, ìyá àìsí border yẹn ń jẹ àwa náà, ìyá rẹ̀ ń jẹ wá. Tí ìyá rẹ̀ ọmọ jẹ wá lára a bag of rice là ń rà ní ₦35,000. Tí ìyá rẹ̀ ọmọ jẹ wá lára a bag of semo, 10 kg of semo là ń rà ní 5,000 plus. Ṣé ìyá rẹ̀ ọmọ jẹ wá báyẹn? So Talon, ẹni tó jẹ́ president, Benin Republic president, ó believe pé ìyà tí wọ́n ṣe ti border yẹn, ìyà ń jẹ àwọn aráàlú gan. Ó wá bá Buhari pé kó dákun, ó wá sí Àbújá pé kó dákun, kó sí border fáwọn nkankan, pé ìyà ń jẹ àwọn aráàlú. Buhari ò dáhùn. Ó wà lára tí wọ́n fi wà in good order. Ó wà lára tí Talon fi turn ìjọba orílẹ̀-èdè down nígbà tí wọ́n request pé ká máa gbé olóyè bọ̀, gbé ta ni bọ̀. Àwa tá a wá request, tá a ní kẹ́ ẹ sí border fún wa, tẹ́ ẹ sí fún wa, ẹ̀yin lẹ wá fẹ́ gbé, ẹ fẹ́ gbé ta ni. Kódà kọjá pọ́ ọmọdé yẹn mọ gán jẹ̀bi, tó bá jẹ́ pọ́ jẹ̀bi, hàn ní release ẹ̀ fún ọ. Sòká tó wá ń bùrù, ọmọdé yẹn mọ́ wà lórí ẹ̀tọ́, ọ wà lórí ààrẹ, kọjá bí eléyìí. Àwọn kóòtù tí tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe nìbàdàn, ó tún wí ní rẹ̀. Síbẹ̀síbẹ̀, ìjọba Benin Republic wọn release ọmọ Adéyẹmọ. Àwa gbà pé Ọlọ́run ọba ló fi pamọ́, kì í ṣẹ̀nì kankan, kì í ṣẹ̀dá kankan, kì í ṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Wàláhì sàn kì í ṣàwọn, torí pé àwọn gan fẹ́ kí ìjọba Benin Republic kó release ẹ̀ fún àwọn káwọn máa gbé bọ̀ ní Nàìjíríà ni, kì í ṣàwọn. Bàbá wa Adémọ́lá Bashir, ẹ ṣeun. Àmín yàlá, àmín yàlá, ẹ ṣeun. So torí ìdí eléyìí, àwọn tá a rí, tá a ń wò, tá a ti bóyá àgbà dáadáa, àgbà rẹ ni wọ́n. We no mention anybody, we no mention anybody here. Ṣùgbọ́n àwọn tó ń jágbá rẹ nílẹ̀ Yorùbá mọ́ra wọn, àwọn àgbà rẹ ń bẹ o, wàláhì, àwọn àgbà rẹ ń bẹ, àwọn àgbà dáadáa ń bẹ. Gbogbo àwọn tó sì jágbá rẹ nílẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ mi wọn ogun, tá a máa ṣàdúrà fún wọn. Ṣùgbọ́n àdúrà tá à ń ṣe fún wọn gan kọ́ ni kókó. Iṣẹ́ ọwọ́ gangan, iṣẹ́ ọwọ́ tiwọn gan ni ó máa ṣàdúrà fún wọn. Iṣẹ́ ọwọ́ títí wọn gan ni ó gangan ó ní àkọ́kọ́ àdúrà tí ó máa bá wọn. Àwọn tá a ṣe bí àgbà ni wọ́n, àgbà dáadáa ni wọ́n, tá à ń fojú ẹni rẹ wò, tá a ṣe bí torí títí ọmọ Adéyẹmọ o, torí pé bóyá fẹ́ lọ mú kúrò níbi tó wà nú ẹ̀wọ̀n tó wà lọ́yẹn o ni wọ́n ṣe lọ. They went there with another agenda. With another agenda. Wọ́n wá gbé agenda míì kalẹ̀. Ṣùgbọ́n alhamdulilayi, atọ́fisẹ́ ogun rán lọmọ tí ọmọ tó dúró yìí. He disagree with them pé tó bá jẹ́ pé lórí eléyìí ni o, ẹ̀mí rẹ̀ ò ní bọ́ bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, torí ọmọ sọ pé tẹ́mi wọn bá bọ́ sórí kíní ìkọ́ lórí eléyìí tó ń dúró tó ń rawọ́ léyìí, tẹ́mi wọn bá yóò bá bọ́ síbẹ̀ ní kọ́ bọ́ sí, Ọlọ́run ní jẹ́ kẹ́mi rẹ̀ ọ bọ́ bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́ bẹ̀, ẹ̀mí rẹ̀ ò ní bọ́ bẹ̀. Wọ́n ló ń ṣe wàhálà, ìwọ náà ló jèrè wàhálà tó ń ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Anabi Yusuf ó ṣẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n tí Anabi Yusuf ṣe, ó padà jáde nínú ẹ̀wọ̀n yẹn pẹ̀lú àṣeyọrí ni. Báwo lèyìn ó ṣe wá wà lẹ́wọ̀n tó jẹ́ pé ntọ́ wá gbé wọnú ẹ̀wọ̀n yẹn kọ̀ wá ní padà bọ̀ sí fún un? Ṣé ẹ mọ̀ pé àṣedànù sẹ́ni? Ọlọ́run má jẹ́ àṣàṣedànù. Èèyàn wà lẹ́wọ̀n, àwọn kan tó wá ń kọ lẹ́tà pé àwọn fẹ́ lọ káwọn lọ́ba lọ́bọ káwọn kórajọ.
News tí mo gbọ́ lánàá nìyẹn o, tí mo kà, tí mo sọ láàárọ̀ yìí. That is latest news. Ìkànnì àwọn ọba, ìkànnì àwọn ọba, ọba kan tí máa ń sọ̀rọ̀ dáadáa báyìí, tẹnu rẹ̀ gbọ́rọ̀ dáadáa. Ìkànnì àwọn ọba, ọba kan tẹnu rẹ̀ gbọ́rọ̀ dáadáa báyìí tí máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ní kí n gbogbo lọ́ba lọ́ba káwọn kórajọ, káwọn lọ bá bẹ̀bẹ̀ torí ìṣọ̀kan, torí ìṣọ̀kan, torí ìṣọ̀kan Nàìjíríà. Nígbà téèyàn sì ń béèrè fún ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá, nígbà téèyàn ń béèrè fún Yorùbá self determination, táyìn sọ pé ẹ fẹ́ lọ bá èèyàn bẹ̀bẹ̀ fún ìṣọ̀kan Nàìjíríà. Sẹ́ẹ̀rí pé ó ti tako làákàyè? Sẹ́ẹ̀rí pé ó ti ọ̀rọ̀ ti pín sí méjì? Ọ̀tọ̀ ni tán fẹ́ lọ bá bẹ̀bẹ̀ lé lórí o. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ìṣọ̀kan náà fẹ́ lọ bá bẹ̀bẹ̀, so tó bá ti agree, so á kò ń bẹ̀ láì ní béèrè self determination mọ́. Tán bá fi lọ irú ẹ̀bẹ̀ yẹn, tán bá fi lè lọ bẹ̀rù ẹ̀bẹ̀ yẹn, kò gbọ́dọ̀ attempt láti béèrè self determination mọ́. Bó ṣe rí nìyẹn o. Wọ́n fẹ́ kó bọ́ bọ́ bọ̀ lọ́wọ́ ni o. Àwọn ò ní kẹ́ ẹ má lọ bẹ̀bẹ̀, ẹ lọ bá bẹ̀bẹ̀, ṣùgbọ́n gbogbo ọ̀nà tẹ́ gbà bẹ̀bẹ̀ tí ò ní ṣe kíni, tí ò ní affect self determination ní kẹ́ ẹ lò. Ẹ lo IQ yín, ẹ lo làákàyè tọ́lọ́run fún yín. Ìmọ̀ yín ò ní jọba. Gbogbo ẹ̀yin bàbá bàbá yẹn, gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba yẹn, ọpọlọ yín ò ní dàrú. Ẹ lo làákàyè yín, ẹ lo ọpọlọ yín. Ọgbọ́n tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín. Ẹ má gbé agenda pé ẹ fẹ́ gba self determination kúrò lọ́wọ́ ọmọ yìí, lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Ẹ má gbé agenda yẹn lọ o. Ẹ má fọmọ ọlọ́mọ gbójú bí o. Ẹ má fi gbójú bí o. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà tí ń ṣe ọjà sásán, tí ó bá jẹ́ pé lóòótọ́ kìí ṣe pé ẹ fẹ́ tà á, torí pé tẹ́ ẹ bá ti fi gbé agenda wọ́n Nàìjíríà lọ pé kán fi sílẹ̀, kán release ẹ̀ torí wọ́n Nàìjíríà, fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, kan bá ń fi sílẹ̀, ó túmọ̀ sí pé ẹ fẹ́ gba self determination kúrò lọ́wọ́ rẹ̀. Ntọ́ba yẹn sọ nìyẹn. Wọ́n fẹ́ fi ọgbọ́n gba self determination kúrò lọ́wọ́ rẹ̀. Èmi nígbàgbọ́ òun náà kò ní dáhùn, kò sì ní fi sílẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká dara wa láàmú. Ẹ má jẹ́ ká dara wa láàmú. Àṣeyọrí rẹ ti súnmọ́ o. Àṣeyọrí ti dé. Olójú n tá a lè máa sọ fún wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ lórí social media, ó wà lára tí ń ṣe àkóbá fún ọmọ Adéyẹmọ. A gbọ́dọ̀ wà cautioned, a gbọ́dọ̀ cautioned. Nígbà tó máa rí ẹ bá kó ń bẹ̀ yẹn ẹ̀hẹ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣẹgẹ́dùgbé àṣírí ti tú, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ti tú. Oh. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ó ti tú. So kí Ọlọ́run ọba kó má fi ẹnì kọ̀ọ̀kan wá sílẹ̀, kọ́lọ́run sì fi pọ́n wa lé, kọ́lọ́run sì dáadáa fún wa. Gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn sisters wa táwọn ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní dá wa lẹ́bi o. Ọlọ́run ò sì ní, Ọlọ́run ò ní, kò ní dàlú wa láyà, yóò sì ṣe dáadáa fún wa, yóò fi ṣoore fún wa. Ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn, ẹ má jẹ́ ká káàárẹ̀ ọkàn. Ibi tíṣẹ́ dé dúró lénìí, iṣẹ́ ti lọ o, Ó sì ti kọjá bẹ́ẹ̀. Iṣẹ́ ti lọ, ó ti kọjá bẹ́ẹ̀. Ibi tí nǹkan dé dúró lénìí, ẹ jẹ́ á dúró lórí ẹsẹ̀ wa, ká dúró déédéé, ká sì máa bẹ lọ́hùn, ká kún fún bẹ lọ́hùn, ká kún fún bẹ lọ́hùn. Láìpẹ́ láìpẹ́, Ọlọ́run wa yóò bá wa mú olóyè kúrò ní ààyè tó wà, yóò bá wa yọ, yóò sì bá wa là á, yóò sì ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Tá a bá tún láwọn nǹkan mìíràn tá a fẹ́ bá wa sọ, a tún máa wá sí online láti wá bá wa sọ. Tá a bá tún láwọn nǹkan mìíràn tá a fẹ́ bá wa sọ, so a máa wá sí online láti wá bá wa sọ. So àkíyèsí tí mo kàn ní láti wá pè wá náà nìyẹn. Ẹ jẹ́ á máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ẹ jẹ́ á máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn, ká sì má dúró pẹ̀lú ògo Ọlọ́run. Á gbèsè ayọ̀ láìpẹ́. Àṣeyọrí wa ti kanlẹ̀kùn, ó sì ti wà nítòsí. Wàláì, àṣeyọrí ti wà nítòsí, ó ti kanlẹ̀kùn. So àwọn ò ní rìtáyà títí tá a fi gbà á. Ọlọ́run sì ní pa wá, kò sì ní pọ̀ ọmọdé yẹn mọ́. Bàbá Professor Banji Akíntóyè, Ọlọ́run ní pa wọ́n. Gbogbo àwọn àjẹ́ 5, àjẹ́ 3, Ọlọ́run ní pẹ́ ní kọ̀ọ̀kan wọn ó sì dáadáa wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.